Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ní àǹfààní àti wà nínú níkàlẹ̀ báyìí láti tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ó dá mi lójú pé bí ọ̀rọ̀ Ọlọ́run bí a ti ń nà ń bẹ̀ lóòrọ̀ yìí ní àkókò yìí, ní ibi tí ẹ bá wù tí ẹ wà, ó dá mi lójú pé ẹ ó gba ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún.
Àmín.
Ẹ káàbọ̀.
Ayé kún fún ohun tí ọgbọ́n ènìyàn lè ṣe. Wọ́n á ní mélèyìí lọ́wọ́, níbikíbi tó bá dé, o lè fi ra nǹkan tó bá wù ọ́. Kí là ń porúkọ rẹ̀? Owó. Owó jẹ́ òdiwọ̀n ọrọ̀ fún ènìyàn. Ṣùgbọ́n ní ìjọba Ọlọ́run eléyìí yàtọ̀ o. Lónìí, Ọ̀mọ̀wé Kúmúyì fẹ́ kọ́ wa nípa ohun tí ó dàbí owó ní ti ẹ̀mí.
Let me show you one man before I go to point number 2 in Luke chapter 19.
Jẹ́ kí n fi ọkùnrin kan hàn yín kí n tó lọ sínú kókó kejì nínú Lúùkù.
Christ Jesus came to town.
Kristi Jésù wá sí ìlú.
And there was one man there that wanted to have a visit with Christ Jesus.
Ọkùnrin kan sì wà ní ìlú náà tó fẹ́ kí Jésù ṣe ìbẹ̀wò dé ọ̀dọ̀ òun nínú Lúùkù orí 19.
He had done a lot in his life.
Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ibi nínú ayé rẹ̀, àwọn nǹkan búburú, àwọn nǹkan tó burú jáì.
Bad, bad things. Terrible things. He became notorious as a sinner.
Ó jẹ́ gbajúmọ̀ ẹlẹ́ṣẹ̀ tí gbogbo èèyàn mọ̀.
Everywhere he went, sin was there.
Ibi gbogbo tó bá lọ, ẹ̀ṣẹ̀ wà níbẹ̀.
Everything he did, it was stained with sin.
Ohun gbogbo tó bá ń ṣe, àbàwọ́n ẹ̀ṣẹ̀ wà níbẹ̀.
Every word they spoke, there was sin there somehow.
Nínú èdè ẹnu rẹ̀, ẹ̀ṣẹ̀ wà níbẹ̀.
Even the society recognized him as a great sinner, and they were about to isolate him.
Àwùjọ tó wà gan dà mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ńlá ni wọ́n fẹ́ ta dànù.
And the only one that could help him, the only one that could turn his life around is Jesus Christ, our Redeemer, our Savior, our Deliverer.
Ẹnìkan ṣoṣo tó lè yí ayé rẹ̀ padà sọ́dọ̀ tún náà ni olùgbàlà wa, olùràpadà wa, Jésù Kristi.
And so we come to Luke chapter 19, verse 5.
Torí náà wá sínú Lúùkù orí 19 ẹsẹ̀ 5.
And when Jesus came to the place, he looked up and saw him and said unto him, Zacchaeus, make haste and come down, for I today I must abide. I'm going to visit you in your own house.
Nígbà tí Jésù sì dé ibẹ̀, ó gbé ojú sókè, ó sì rí, ó wí fún un pé, Sákéù, yára kí o sọ̀kalẹ̀, nítorí èmi kò lè ṣàìwọ̀ ní ilé rẹ lónìí.
The man did not say, no, Jesus can't come to my house. I didn't want to be that close to you or familiar. I just wanted to see you as we were passing. He didn't say that.
Ọkùnrin yẹn sọ pé Jésù, àmì ìmọ̀ wá sí ilé mi, mi ìfẹ́ ká súnmọ́ra tímọ́tímọ́ bẹ́ẹ̀, mo kàn fẹ́ rójú ẹ̀ bó ṣe ń rí kọjá ní, kò sọ bẹ́ẹ̀.
Make haste and come down. Today it's your day. Hurry up.
Yára kankan sọ̀kalẹ̀, òní lọ́jọ́ rẹ, tètè gbèsè.
Today is when the Savior, when redemption will come to your heart and to your home. Hurry up and come.
Yára kankan, òní lọ́jọ́ náà tí ìràpadà, ìdáǹdè, ìwẹ̀nùmọ́ yóò wá sí inú ilé rẹ.
Many people hurry up for many other things.
Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń kánjú fún nǹkan mìíràn.
Looking for money, they hurry up.
Tí wọ́n bá ń wá owó, wọ́n máa yára kánkán.
Looking for a man or a woman, they hurry up.
Tí wọ́n bá ń wá ọkùnrin kan tàbí obìnrin kan, wọ́n máa kánjú.
Looking for joy, they hurry up.
Tí wọ́n bá ń wá ayọ̀, wọ́n máa kánjú.
Looking to go and watch their games, their favorite games, they hurry up.
Tí wọ́n bá fẹ́ lọ wo eré wọn, ayò tí wọ́n ń wò, wọ́n kánjú.
Looking to go overseas, they hurry up.
Tí wọ́n bá fẹ́ lọ sí òkè òkun, wọ́n á máa kánjú.
But the greatest thing you can have in life
Ohun tó ga jùlọ tó lè ní nínú ayé.
Nínú ìjọba Ọlọ́run, ìgbàgbọ́ ni o nílò láti ná nígbà gbogbo bí owó. Bí ìgbàgbọ́ rẹ bá ṣe tó, ni ohun tí o lè rí gbà lọ́dọ̀ Ọlọ́run yóò ṣe tó. A lè ra ìwòsàn àti ìdáǹdè pẹ̀lú ìgbàgbọ́. Ohun tí ó wá dára jù ni wípé a kò nílò láti ṣiṣẹ́ ńlá kankan kí a tó ní i. Ìgbàgbọ́ nínú Jésù àti ẹ̀jẹ̀ rẹ̀ tí ó ta sílẹ̀ lórí igi àgbélébùú yóò ṣiṣẹ́ ìdáǹdè. Pẹ̀lú ìgbàgbọ́ ni à ń rí ohun gbogbo gbà. Hallelujah.
the greatest thing you can have in life, that you have the joy and the peace and the salvation of the Lord in your heart.
Ohun tó ga jùlọ tó lè nínú ayé.
They don't hurry up. They are sluggish, they are slow, they are retarded, they are looking down, and they are walking as if they cannot walk. But Jesus said, if you want this greatest thing, I want to visit your home, I want to visit your house, I want to visit your heart. Hurry up.
Ohun tó ga jùlọ tó lè yí ayé wọn padà, kán ní ìsọdọ̀tun, kán ní ayọ̀ Olúwa, kán nígbàlà Ọlọ́run, wọn kì í kánjú nínú rẹ̀. Ṣùgbọ́n Jésù wá sọ wípé yára kánkán sọ̀kalẹ̀ mọ́ bọ̀, ó fẹ́ ní ìdánilójú, ó fẹ́ ní ìyípadà ọkàn, ó fẹ́ di ẹ̀dá tuntun, Máa bọ̀.
And then in verse 6, it says, and he made haste and came down and received him joyfully.
Ní ẹsẹ̀ ìkẹfà. Ní ẹsẹ̀ ìkẹfà, ó sì yára, ó sọ̀kalẹ̀, ó sì fi ayọ̀ gbà á.
That's how you know somebody who wants the redemption of the Lord,
Bó ṣe mọ ẹnìkan tó ń fẹ́ ìràpadà Olúwa nìyí.
the visitation of the Lord, the salvation of the Lord.
Tó ń fẹ́ ìbẹ̀wò láti ọ̀dọ̀ Olúwa. Tó ń fẹ́ ìgbàlà láti ọ̀dọ̀ Olúwa.
He didn't say, no, I'm a big man.
Kò sọ pé rárá o, èèyàn ńlá mọ̀ ní mí.
He didn't say, I'm too high for that.
Kò sọ pé mo ti ga ju gbogbo yẹn lọ.
He didn't say, with my money and my riches, I cannot do that.
Kò sọ pé pẹ̀lú owó àti ipò mi ò lè ṣe yẹn.
I see many people on a glorious day like this, and the Lord wants them to hurry up and repent.
Ó rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọjọ́ ológo bí eléyìí. Olúwa fẹ́ kán kán sí kánkán kán ronú pìwàdà.
Hurry up and believe.
Kí wọ́n sì kánkán kí wọ́n gbàgbọ́.
Hurry up and be saved.
Kí wọ́n yára kánkán kí wọ́n nígbàlà.
Hurry up and leave the evil in your hand and come into goodness, the graciousness of God.
Kán yára kánkán kán wá sínú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Hello, friends. It's Bob Fitts here, worship leader and gospel artist, and you're watching GCK Daily with Dr. Kumuyi on TV 39.
Father, in the name of Jesus, I pray for all these who have been convicted of their sins, who have confessed their sins, who have asked you for the blotting out of the sins and the cleansing and the salvation and the freedom.
Bàbá, mo gbàdúrà wípé gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti tọ̀ yín wá, tí wọ́n fẹ́ kí a wẹ ẹ̀ṣẹ̀ wọn nù, kí wọ́n ní orúkọ nínú ìwé ìyè, kí wọ́n ní ìgbàlà àti òmìnira.
I pray, grant them that salvation now in Jesus' name.
Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ìgbàlà náà nísinsìnyí ní orúkọ Jésù.
Blot out all their sins.
Ẹ pa gbogbo ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ mú ìrántí ẹ̀ṣẹ̀ wọn kúrò ní ojú yín ní orúkọ Jésù.
Take the remembrance of their sins away from your sight in Jesus' name. Grant them pardon and peace in their hearts right now.
Ẹ fún wọn ní ìdáríjì àti ẹ̀rí nínú ọkàn wọn nísìnyí.
And Lord, give them the power to have a new life, a changed life, that they'll never be the same again in Jesus' name.
Olúwa, ẹ jẹ́ kí ipa ọ̀nà tí wọ́n fi ní ìgbé ayé ọ̀tun, ìgbé ayé tuntun, pé wọn kò ní rí bákan náà mọ́ ní orúkọ Jésù.
I thank you because I know you have answered.
Olúwa, mo dúpẹ́ tó mo mọ̀ pé ẹ ti dáhùn ní orúkọ Jésù ní àgbàdúrà.
In Jesus' name we pray. Father, in the mighty name of Jesus, we know you cannot fail.
Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a mọ̀ wípé ẹ ò lè kùnà.
You said the name given to Christ is the name above every name.
Ẹ sọ pé orúkọ tá a fi fún Kristi, òun ní orúkọ tó borí gbogbo orúkọ, àti pé ní kété tá a bá dá orúkọ Jésù Kristi, gbogbo eékún gbọ́dọ̀ wólẹ̀ lórúkọ Jésù.
And at the mention of the name of Jesus, every knee will bow in Jesus' name. And we pray that every incurable disease and every oppression, every attack, every affliction will bow at the mention of the name of Jesus tonight in Jesus' name.
A sì gbàdúrà wípé gbogbo àrùn kò gbóògùn àti gbogbo ìdálóró, gbogbo ìpọ́njú, gbogbo ìjìyà yóò tẹríba bí a ṣe ń dá orúkọ Jésù lónìí ní orúkọ Jésù.
Lord, begin your work on everyone.
Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ náà nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìwà ìyanu nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan.
Miracle for everyone. Healing for everyone. Deliverance for everyone. Confirm it in Jesus' name.
Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù.
That madness, that insanity, brain problem, be healed in Jesus' name.
Ìsìnwín, àrùn ọpọlọ, wàhálà, ìṣòro wèrè, Olúwa, ẹ gbò wọ́n sàn lórúkọ Jésù.
Goiter, hernia, fibroid, elephantiasis, any swelling in the body.
Gẹ̀gẹ́ ọrùn, ìpàkè, ìjú, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, ohunkóhun tó wù kó wú nínú àgọ́ ara.
Lord, I pray miraculously, touch them now, deliver them, heal them in Jesus' name.
Olúwa, mo gbàdúrà ní ọ̀nà ìyanu, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ dá wọn nídè báyìí, ẹ wò wọ́n sàn báyìí ní orúkọ Jésù.
Internal disease, HIV, AIDS, tuberculosis, cancer, ulcer, kidney problem, liver problem, bleeding.
Ìṣòro tinú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, kánsà, ọgbẹ́ inú, ìṣòro kíndìnrín, ìṣòro ti ẹ̀dọ̀, ìsun ẹ̀jẹ̀, ẹ fi ọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí.
Touch everyone right now. Miracle of healing, miracle of deliverance for everyone in Jesus' name.
Iṣẹ́ ìyanu ti ìwòsàn, iṣẹ́ ìyanu ti ìdáǹdè fún olúkúlùkù báyìí ní orúkọ Jésù.
Incurable long-standing sickness.
Àrùn tí wọ́n pè ní pé kò gbóògùn àti ìṣòro lọ́jọ́ gbọọrọ, Olúwa, pẹ̀lú ènìyàn eléyìí dàbí tí ò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe.
Lord, with man, this is impossible. But with you, all things are possible. Reach out to them right now.
Ẹ fọwọ́ yín kàn wọ́n nísinsìnyí, ẹ fọwọ́ bá wọ́n báyìí, ẹ gbé wọn dìde nísinsìnyí.
Touch them right now. Raise them up right now. Lord, that incurable disease be healed in Jesus' name.
Olúwa, ẹ jẹ́ kí àrùn kò gbóògùn yẹn kó gba ìwòsàn báyìí lórúkọ Jésù.
Manifest it now.
Ẹ fi ara yín hàn nísinsìnyí, Yóò sì ṣe.
It shall Come to pass. Let it come to pass.
Ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí.
To the right, to the left, at the back, in front, in the middle.
Ní ọwọ́ ọ̀tún, ní ọwọ́ àlàáfíà, lẹ́yìn, níwájú mi, láàrin gbogbo, Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí.
Lord, let it come to pass. Over the radio, television, online, everywhere, every nation, every congregation, miracle, manifestation, performance, let it come to pass.
Lórí rédíò, lórí tẹlifíṣàn, lórí ẹ̀rọ ayélujára, ní ibi gbogbo, ní gbogbo ìjọ tí wọ́n ti péjọpọ̀, ẹ jẹ́ kí ìfarahàn agbára iṣẹ́ ìyanu, ẹ jẹ́ kó mọ wá sí ìṣe báyìí.
As we open our eyes, we open our eyes to miracles galore.
Bá a ṣe ń la ojú wa, tá à ń ṣí ojú wa, ẹ jẹ́ ká mọ sí iṣẹ́ ìyanu Olúwa lórúkọ Jésù.
In Jesus' name. We thank you, Lord, because we know it is done.
A dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ wípé ẹ ti ṣe é.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
It is done.
Ó ti di ṣíṣe.
It is done.
Ó ti di ṣíṣe.
Check up yourself.
Yẹ ara rẹ wò báyìí.
The miracle is right.
Iṣẹ́ ìyanu wà bẹ́ẹ̀.
Hear our prayer. We are your children, and we've gathered here today. We've gathered here to pray. Hear our cry. Oh Lord, we need your mercy, and we need your grace today. Hear us as we pray. Our Father, who art in heaven, hallowed be thy name. Our Father, hear us from heaven. Forgive our sin, we pray. Hear our song as it rises to heaven. May your glory fill the earth as the waters cover the sea. See our heart.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú wípé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà bí àwa náà ti rí gbà. A fẹ́ fi dá yín lójú wípé bí ẹ ti ń tẹ̀síwájú lóòrèkóòrè, àwọn ìbùkún ọlọ́kan òjọ̀kan tọ́lọ́run ní fún yín kò ní fò yín ru.
Àmín.
A dẹ̀ fẹ́ kí ẹ tẹpẹlẹ mọ́ láti máa lọ sínú ìjọ tó gba Bíbélì gbọ́, kẹ́ẹ̀dẹ̀ ní àkọlé kan dídí ọ̀run. Bí eléyìí bá ti wà níbẹ̀, kò ní pẹ́, a sì dé ibi èrè níbi tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún wa. A fẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé ìpàdé ìta gbangba, ìsọjí ìta gbangba pẹ̀lú Olùṣọ́-àgùntàn Kúmúyì ọ̀kan tó ń bọ̀ láìpẹ́ yìí. Ẹ fojú sọ́nà, ẹ pe ará àti ọ̀rẹ́ àwọn àti ojúlùmọ̀ láti jẹ́ olùkópa bí ẹ ti ń wá. Ọba ọ̀run á bùkún fún yín o.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.